Ẹnìkan béèrè lọ́wọ́ mi ń jọ sí ibi iṣẹ́ pé kí gangan ni túmọ̀ idán yìí. Mo rẹ́rìn-ín, mo mí kanlẹ̀, mo ní idán gangan ni idán jẹ́. Lẹ́yìn idán, àfọlọ́wọn ọba, idán tún ni. Ẹni èé bá ṣe dán ò gbọ́dọ̀ dábàá pé òun fẹ́ dandan idán wò. Bónítàn wọn bá dán o, yóò dán tán. Idán yìí wọ mọ́tò, idán máa ń fò ní. Idán yìí tò lẹ́nu ATM, wọ́n máa ń gbọ́ wa bá dán ni. Idán tẹ́ rí yẹn ò kì í jẹ breakfast, wọ́n máa ń tò lẹ́nu ọ̀nà rẹ̀ wá gba breakfast ni. Idán ẹ̀ wá ìwé ìgbélú tàbí ìwé ọmọ onílùú kiri. Idán gangan lèlú. Idán ìsanwó orí ìjọba ló jẹ gbèsè lórí idán. Idán ẹ̀ bá wọn sá gbogbo eré social media tẹ́ ń sá kiri. Ojoojúmọ́ báyìí ní idán trend. Kò sí pé dán jápa àbí dán wá greener pasture kiri. Idán gangan ni photosynthesis greener pasture. Bí ò bá sí dán, kò lè sí greener pasture. Ọsàn tó bá rí gbajúmọ̀ dán tí ò bọ́, irú ọsàn bẹ́ẹ̀ ò tún bọ́ mọ́ láéláé. Ẹ fẹ́ mọ̀ dán, ẹ kàn lè kú fìdí déédéé mọ̀ dán. Idán ni ó fúnra lára rẹ̀ fara rẹ̀ hàn yín. Olóòtú àgbà Lumi, pírẹsẹ́ńtà tó yáyè, Jagunlabi tí ń para lébi ẹni para oko. Idán gangan